Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹ̀rẹ̀.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District á fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá, máa báṣẹ́ rẹ̀ lọ, Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ìwọ ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, ìwọ ló máa ṣe parí o.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Yínníyínní kẹ́ni ó ṣe.
The good people of Ondo North Senatorial District trooped out en masse to vote for Professor Robert Ajayi Boroffice on the 9th of April 2011 as senator representing them at National Assembly, Abuja, immediately after the inauguration of Sixth Senate. On 6th June 2011, Senator Robert Ajayi Boroffice started working diligently and assiduously to meet the demands of his constituents in Ondo North Senatorial District, especially on education, healthcare, youth and women empowerment, skill acquisition programs and industrialization, provision of water, power supply, and agriculture. On education, according to Malcolm X, education is the passport in the future, for tomorrow belongs to who prepare for it today. This is the most ugly and sorrowful situation. Senator Robert Ajayi Boroffice met some of the school classrooms in Ondo North Senatorial District in 2011. This is how good his representation in the Senate has brought unprecedented transformation in the educational program in the Ondo North Senatorial District. Today, Senator Robert Ajayi Boroffice has constructed three classrooms with VIP toilets at Owani, Ose Local Government. Number 2, construction of three classrooms with VIP toilets at Imiri, Ose Local Government. Number 3, construction of three classrooms with VIP toilets at Idoani, Ose Local Government. Number 4, construction of six classrooms at Ikaro Secondary School, Ose Local Government. Number 5, construction of eight classrooms at Agboriki Comprehensive High School, Ilepa Ikare Akoko, in Akoko Northeast Local Government. Number 6, perimeter fencing of Muslim Primary School, Ilepa Ikare Akoko. Number 7, construction of six classrooms and VIP toilets at St. James Primary School, Ugbe Akoko, in Akoko Northeast Local Government, with the supply of chairs and tables for pupils. Number 8, construction of three classrooms with VIP toilet in Owalusi Community High School, Oka Akoko. Number 9, construction of three classrooms with VIP toilets at Christ School, Ibaka, Oka Akoko, Phase 1, Phase 2, and Phase 3. Number 10, construction of three classrooms with VIP toilets at ZI Primary School, Oka Akoko, Phase 1, Phase 2, and Phase 3. Number 11, construction of three classrooms at Onile Grammar School, Oba Akoko. Number 12, construction of multi-million naira laboratory projects for all science subjects at Akunu Akoko Grammar School in Akoko Northeast Local Government. Number 13, construction of Atmospheric Science Center at AAUA Adekunle Ajasin University, Akungba, under construction.
Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹ̀rẹ̀.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District á fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá, máa báṣẹ́ rẹ̀ lọ, Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Skill acquisition. The Prime Minister of India, Narendra Modi, said, and I quote, "The more we give importance to skill development, the more competent we build our youths. With this, we can end unemployment." The decision of Senator Robert Ajayi Boroffice to put an end to unemployment in Ondo North Senatorial District has led into construction of multi-million naira skill acquisition centers in Ikare Akoko, which has been completed. Also in Oka Akoko, Ifon in Ose Local Government, Ikaram Akoko, and presently a new one at Iyereowo, which is going to be completed this year. The skill acquisition centers have the capacity of training 50,000 youths and women annually in shoemaking, Assorted bags, belt making, bead strings, artworks, textile designs, fashion design, and dressmaking. This is unprecedented in the history of Ondo North Senatorial District. Number 14, facilitation of National Laboratory for Science, Technology and Innovation at Akungba Akoko, under construction.
Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹrẹ.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District á fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá, máa báṣẹ́ rẹ̀ lọ, Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Agriculture. Senator Robert Ajayi Boroffice has started the cultivation of over 10 hectares of cassava in each of the six local governments in Ondo North Senatorial District for some selected youths who are interested in cassava farming. He has also bought some tractors to aid youths in agriculture program in Ondo North Senatorial District. Now, youth and women empowerment. Senator Robert Ajayi Boroffice empowered over 500 youths and women in Ondo North Senatorial District through interest-free microcredit skill, popularly known as Sayidero. Over 70 youths have also been empowered through employment in the public and private sectors. Over 40 party members and the community leaders have been empowered through distribution of different cars, while another over 800 constituents has been empowered through distribution of over 80 tricycles, popularly known as Keke Napep, grinding machines, sewing machines, big generators, welding machine, vulcanizing machines, hair dryers, and cash gifts. Some youths from Ondo North Senatorial District are currently undergoing training on shoemaking in Oka Skill Acquisition Center, while youths and some women are also undergoing training on fashion design at Ikare and Ikaram Skill Acquisition Center. Facilitation of federal government agencies to Ondo North Senatorial District. Senator Robert Ajayi Boroffice has facilitated different federal government agencies to Ondo North Senatorial District. This is also unprecedented in the history of Ondo State and Southwest Nigeria at large. Biotechnology Development Center, Oka Akoko, National Board for Technology Incubation, National Institute for Leather Technology, National Research Institute of Chemical Technology in Ikare Akoko, Aerospace Center, Oka Akoko.
Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹrẹ.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District á fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá, máa báṣẹ́ rẹ̀ lọ, Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Power supply. Senator Robert Ajayi paid 5 million naira out of the debt owed by Akoko consumers to Benin Electricity Company, known as BEDEC, through their Owo marketing office for the restoration of electricity to some parts of Akoko land, and he also installed 500 kVA transformers at Ishe Akoko, Ilepa Ikare Akoko, Agbokela Ikare, 77 Sawmill in Akoko Northeast Local Government, Ubaoka, Owase, Iboje in Oka Akoko, Ago Igbira along Owo Ikare Road, Idakosa Owo Waterworks, Farm Settlement, Iyere Owo, Idogun, Ote and other places. Senator Robert Ajayi also installed solar power street lights in nearly all the towns and villages in Ondo North Senatorial District. Industrialization. Senator Robert Ajayi Boroffice has completed the cashew processing plant in Ikakuma Akoko, Akoko Northeast Local Government. Machinery and equipment for the plant are expected for the smooth takeoff of the industry. He has already completed the gari processing industry at Ipele, Iboropa, Ago Ajayi along Ikare Owo Expressway, Ebo, Iwaro-Oka, Akoko, and the cassava catalytic plants Ogbagi Akoko under construction. The biofuel ethanol plant at Ajowa Akoko has also completed and now awaiting commissioning. Provision of potable water. As you know, water has no enemy. According to United Nations Children Fund, UNICEF, over 57 million Nigerians still drink water from rivers, lakes, ponds, streams, and irrigation canals. This prompted our senator, Senator Robert Ajayi Boroffice, to put in more effort to ensure accessibility to water supply in nearly all the towns and villages in Ondo North Senatorial District. As of today, Senator Robert Ajayi Boroffice has constructed over 60 solar power boreholes and over 25 hand pump boreholes across Ondo North Senatorial District. The Aerospace Center, Oka Akoko, is now the proposed site for the establishment of Aerospace and Aeronautics University, Oka Akoko. The bill to establish Aerospace and Aeronautics University in Oka was sponsored by Senator Robert Ajayi Boroffice, and it has been passed by House of Senate.
Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹ̀rẹ̀.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá máa báṣẹ́ rẹ̀ lọ Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Healthcare sector, Mahatma Gandhi said, and I quote, "It is health that is the real wealth and not the pieces of gold and silver." The emergency obstetric hospital sector, Senator Ajayi Boroffice facilitated to Iboje Oka Akoko, is now Federal Medical Center, Owo Annex. The hospital that have saved more than 2,000 people from untimely death with brand new ambulance, solar power mini grid, and staff quarters. The Shupare Akoko Obstetric Hospital has been completed and awaiting commissioning, while the unit in Ira Akoko and Arigidi Akoko are under construction. Senator Robert Ajayi Boroffice has also installed solar power mini-grid at State Specialist Hospital, Ikare Akoko, and General Hospital, Iwaro Oka Akoko.
Senator Robert Boroffice mi Ajayi, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o, máa ṣe lọ.
Òkè ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹ̀rẹ̀.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá máa báṣẹ́ rẹ̀ lọ Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ìwọ ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, ìwọ ló máa ṣe parí o.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Yínníyínní kẹ́ni ó ṣe mìíràn láyé ń bí. Ọmọ ẹni bá dára mọ́ ló yẹ ká wí. Mọ́mọ́ ẹni bá sùn ọmọ ló yẹ ká sọ. Senator Robert Ajayi mi ò Boroffice. Ọmọ rẹ ni, ọmọ rẹ ni òun ẹ. Ọmọ tó ṣe é mú yangàn láwùjọ. Àtòrán níṣẹ́ ogun. Ọmọ tó dóko tán tó jẹṣu tí ó gbàgbé ilé. Olórí ọmọ alálùbáríkà ni o. Ajayi mi ò gidi olú. Oníkànga àjípọn. Ó bomi òṣùrù wẹ́dà o, ọmọ rẹ ni. Ẹni Ajayi gbà tí ò gbà tán. Igúnnugún ló máa gbàrú wọn o ẹ. Ọlọ́lá mo bá ròde o, ẹni rẹ ni. Professor tó ṣọkọ professor mi dáadáa. Ọmọ olórí alálùbáríkà ẹni rẹ. Ọmọ wọn nílùú Ọ̀kà Àkókó. Olórí ọmọ alálùbáríkà aṣíwájú. Aṣíwájú gbogbo àkókò olórí ọmọ. Ọmọ tó jọ ọmọ lọ òun ẹ.
Òkè
Ìwọ ló ń ṣiṣẹ́ yìí bọ̀ tó lápẹ̀rẹ̀.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Tí gbogbo Ondo North Senatorial District fi dùn ládùn.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ó yá máa báṣẹ́ rẹ̀ lọ Boroffice.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.
Ìwọ ló bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ìwọ ló máa ṣe láṣeyọrí.
Ìwọ náà ló máa ṣe ò láṣeyọrí.